Ìbọn ìléwọ́ olójú méjì ni wọ́n bá nínú báàgì Ibrahim lọ́jọ́ ọdún tuntun. Irú ẹjọ́ àti àròjàre tí géńdékùnrin ẹni ọdún 32 tí wọ́n porúkọ ẹ̀ ní Ibrahim Yahaya Abubakar yóò rò níwájú adájọ́ tí yóò fi bọ́ lọ́wọ́ páńpẹ́ òfin kò tí ì yé ẹnìkan báyìí o. Látàrí báwọn agbófinró ṣe ká ìbọn ìléwọ́ pọ́npọ́ kan àti kátìríjì ọta ìbọn méjì lọ́wọ́ rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ló fi ìṣẹ̀lẹ̀ náà léde pẹ̀lú fọ́tò afurasí ọ̀daràn ọ̀hún lójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ ajé Monde, ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 yìí. Ṣé wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kan kì í rìn ru. Hundeyin ní nǹkan bíi aago 2 ọ̀gànjọ́ òru àìsùn ọdún tuntun ni àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe pàtiróòlù kiri ládùúgbò Igbó Elérin lágbègbè Ọjọ́ níjọba ìbílẹ̀ Ọjọ́ lẹ́kọ̀ọ́ rí àwọn géńdé mẹ́ta kan tí ìrìn wọn mú ìfura lọ́wọ́. Òun ni wọ́n bá gbìyànjú láti dá wọn dúró kí wọ́n béèrè ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ. Àmọ́ dípò tí wọ́n bá fi dúró, níṣe làwọn afurasí náà kéré burúkú mọ́lẹ̀, wọ́n júbà ehoro ni. Èyí ló mú káwọn ọlọ́pàá náà gbá fi yá wọn. Méjì nínú wọn sá lọ ráú. Ibrahim yìí ní ọwọ́ tẹ̀ nígbà tí wọ́n sì ya ara ẹ̀ wò, wọ́n bá ìbọn ìléwọ́ olójú méjì, ìyẹn double barrel àgbélẹ̀rọ kan nínú báàgì tó gbé kọ́pá. Wọ́n sì tún bá kátìríjì ọta ìbọn tí wọ́n ti yìn kan àti èyí tí wọn ò tí ì yìn kan. Nígbà tí wọ́n béèrè ibi tó ti rí ìbọn àti iṣẹ́ tó ń fìbọn náà ṣe, wọ́n ní kátikàti kan ló ń sọ lẹ́nu. Ṣá àfúrásì yìí ti wà lákọlò àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Èkó ní Pàǹtí. Ìwádìí ìjìnlẹ̀ sì ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló ti ń ràn wọ́n lọ́wọ́ lórí bí wọn yóò ṣe rí àwọn tó sá lọ mú àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù níbikíbi tí wọ́n bá wà. Lẹ́yìn ìwádìí, wọ́n ní Ibrahim yóò lọ́ọ́ fojú rinjú pẹ̀lú adájọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.